Mo kí wa pé àkójúmọ́ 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 mọ́ níbikíbi tẹ̀tí láǹfààní láti máa wò wá lórí ìkànnì Akéde Yorùbá náà la wà tá a ti mú ìròyìn wá fún wa fún tòwúrọ̀ yìí. Ojú tẹ fún wa, ojú náà ò ní fọ́, etí tẹ fún gbọ́ wa, etí náà ò ní di. Orúkọ oníròyìn ni Àyànfẹ́ Elédùmarè. Ṣáájú ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti tú àṣírí ńlá nípa Dúpẹ́ Onítìrí tó ń da omi àlàáfíà ìdásílẹ̀ Yorùbá Nation rú. Àwọn ọmọ ikọ̀ Boko Haram méjì kan ti juwọ́ jùsẹ̀ sílẹ̀ lẹ́yìn tí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé àwọn kò ṣiṣẹ́ láabi mọ́, páwọn ò sí níkọ̀ Boko Haram mọ́, kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí kó gbà wọ́n ní tọwọ́ tẹsẹ̀. Ọmọ pàpàǹlágí kan ló ṣekú pa ìyá rẹ̀ nítorí owó epo pupa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Èkìtì ti ní kí ọ̀dọ́kùnrin ẹni ọdún 22 kan kó lọ́ọ́ fi ṣòkòtò péńpé roko ọba fún ọdún 27 lórí ẹ̀sùn ìdígunjalè nípínlẹ̀ Èkìtì. Lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí Abíọ́lá, ìjọba àpapọ̀ ti ń gbé ìgbésẹ̀ èyí tó le lórí ọ̀rọ̀ náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Olóyè àgbà tí ó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n àgbà fún àwọn ajìjàgbara ìdásílẹ̀ ọmọ Oòduà ìyún Yorùbá Nation, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti tú àṣírí ńlá nípa Dúpẹ́ Onítìrí Abíọ́lá tó ń da omi àlàáfíà ìdásílẹ̀ Yorùbá Nation rú. Ní ọjọ́ Àbámẹ́ta tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹrin tá a wà yìí, ó ní ìròyìn fi léde wípé àwọn ajìjàǹgbara kan tí wọ́n pe ara wọn lọ́mọlẹ́yìn Yorùbá Nation tí wọ́n ṣe ìkọlù sí ilé ìjọba sẹkítẹ́ríàtì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè Agodi, tí wọ́n sì ní wọ́n fẹ́ fi túláàsì rí àsíá Yorùbá Nation sílẹ̀, léyìí tó ṣe wípé ó mú kí ènìyàn mẹ́ta kí ó jẹ́ Ọlọ́run nípè nígbà tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà tí wọ́n ṣe ìkọlù sí wọn, tí ọ̀rọ̀ sì di rántó. Bàbá ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ni ó wá ṣe ní àlàyé wípé àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí náà tí wọ́n fi tagídí tagbára lọ sí sẹkítẹ́rìàtì ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní wọ́n jẹ́ ọmọlẹ́yìn Dúpẹ́ Onítìrí, léyìí tó ṣe wípé Dúpẹ́ Onítìrí ọ̀hún tí ń ṣe aya olóògbé Abíọ́lá, ìyún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀, ó ní wọ́n sọ wípé àwọn kan ni ó ń ṣiṣẹ́ fún tí ó sì ń gbàbọ̀dè fún ọmọ káàárọ̀ òjíire. Ó ní àwọn kan wà ní abẹ́ kọ̀lọ̀fín tí ó ṣe wípé wọn ò fẹ́ kí ìdásílẹ̀ ọmọ Oòduà kí ó wáyé, léyìí tó ṣe wípé Dúpẹ́ Onítìrí ti gba àbọ̀dè, tí ó sì ṣe wípé òun ni ó ń kó àwọn ènìyàn tiẹ̀ ní àkó ní papámọ́ra tí wọ́n fi ń fi orúkọ Yorùbá Nation láti fi ṣe iṣẹ́ láabi èyí tí ń bẹ nínú wọn tí wọ́n fẹ́ ṣe. Ó wá ní kí gbogbo ọmọ káàrọ̀ òjíire àti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí kí wọ́n wá ìdí ọ̀rọ̀ náà fínífíní wípé àwọn gẹ́gẹ́ bí aṣíwájú àgbà fún Yorùbá Nation àti ẹni tí ó jẹ́ ajìjàǹgbara fún Yorùbá Nation náà, ìyẹn olóyè ọmọ Adéyẹmọ, àwọn kò ní ọwọ́ kankan nípa àwọn tí wọ́n ṣe ìkọlù náà sí sẹkítẹ́rìàtì, bí kì í ṣe wípé ọwọ́ Dúpẹ́ Onítìrí ó ní ọ̀rọ̀ náà ti wá. Ó ní olóyè ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho ó ní ó kọ́kọ́ pé òun lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé òun gbọ́ ìròyìn nípa nǹkan báyìí nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní bàbá náà sì ní àwọn náà gbọ́, ṣùgbọ́n àwọn kò mọ nǹkan kan nípa rẹ̀, tí èyí tó sì fojú hàn wípé Dúpẹ́ Onítìrí tí í ṣe aya olóògbé Abíọ́lá ó ní wọ́n sọ wípé ó wà ní ìdí ọ̀rọ̀ náà. Wàyí o, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè wá rọ gbogbo ọmọ káàrọ̀ òjìrì wípé kí wọ́n jìnnà sí arábìnrin ọ̀hún látàrí wípé ń fi ẹ̀kọ́ tanná fún gbogbo ọmọ káàrọ̀ òjìrì ni, pàápàá jùlọ nípa ìdásílẹ̀ ọmọ Yorùbá Nation. Àwọn ọmọ ikọ̀ Boko Haram méjì kan jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, wọ́n sì juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún àwọn ọmọ ogun ilẹ̀ yìí wípé àwọn kò ṣe iṣẹ́ láabi tí ikọ̀ Boko Haram ti ń gbé fún wọn. Àwọn ọ̀rẹ́ méjì ọ̀hún tí wọ́n wà nínú ikọ̀ Boko Haram, àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú, ìyún Adamu Muhammed ẹni ọdún 18 àti Ahmed Isiaka ẹni ọdún 17 tí wọ́n wà ní agbègbè Kòlórámù ní ìjọba ìbílẹ̀ Bukawa ní ìpínlẹ̀ Borno ó ní wọ́n yọ síta kọ́ńbọ́ọ̀kì, tí wọ́n sì sọ wípé àwọn ti rò lọ, àwọn ti rò bọ̀, àwọn sì pe àárò àti ọ̀dọ̀fin inú àwọn wípé àwọn juwọ́jusẹ̀ fún àwọn ọmọ ogun ilẹ̀ yìí kí ìjọba àpapọ̀ kí ó da àwọn pọ̀ mọ́ ọmọ tọ́, gẹ́gẹ́ bí àwọn tó ṣe ṣáájú àwọn tẹ́lẹ̀ tí wọ́n ṣe ṣe wípé àwọn kò sí nínú ikọ̀ agbésùmọ̀mí Boko Haram mọ́, tí wọ́n sì kó gbogbo ohun ìjà olóró àti àwọn nǹkan mìíràn tí wọ́n ń lò tí wọ́n fi ń ṣọṣẹ́ tí wọ́n kó síta lé àwọn ọmọ ogun ilẹ̀ yìí lọ́wọ́ láti fi ṣe àfihàn wípé àwọn kò ṣe ikọ̀ Boko Haram mọ́, kí ìjọba àpapọ̀ dákun dábọ̀ kí ó fi orí jìn àwọn kí ó sì dá àwọn pọ̀ mọ́ ọmọ tọ́ ní ìpínlẹ̀ Borno. Ọmọ pàpàǹlágí kan ló ṣekú pa ìyá tó bí lọ́mọ látàrí owó epo pupa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lukman Yusuf Ọ̀dẹ́jọjú òní ó ti ṣekú pa ìyá tó bí lọ́mọ tí orúkọ rẹ̀ ń jẹ́ Aminat Ọ̀dẹ́jọjú ní agogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹrin ọdún tí a wà yìí ní abúlé Kájọlà nílùú Àpòmù, èyí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Òní ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ti wáyé nígbà tí ẹni tó jẹ́ alukoro àjọ Civil Defence Kẹ́hìndé Adélékè tí ó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Àpòmù ni wọ́n kọ́kọ́ mú arákùnrin Lukman Yusuf náà lọ, níbi tí ó ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé lóòótọ́ ni òun ṣèèṣì tí ìyá òun lulẹ̀ látàrí èdè àìyedè tó wáyé láàrin àwọn méjèèjì nípa owó epo pupa. Ó ní àwọn gbé iṣẹ́ fún lébìrà kan pé kí ó bá wọn fọ epo, nígbà tí wọ́n sì fọ epo náà tán tí wọ́n ta epo ọ̀hún, ó ní ìyá òun jáde wípé òun ní ó yẹ kí òun kọ́kọ́ gba owó epo náà ṣáájú kí ó tó kan òun. Èyí ló fà á tí èdè àìyedè fi bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì, lẹ́yìn tí wọ́n sọ wípé Lukman Yusuf yìí ó sì ṣe bẹ́ẹ̀, ó ti ìyá rẹ̀ lulẹ̀ gbalaja, èyí tí ìyá náà tí ó sì ṣubú lulẹ̀ tó dẹni tí kò lè dìde mọ́. Kẹ́hìndé Adélékè tó jẹ́ alukoro Civil Defence ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó wá ní àwọn ti takọ́sọ ọ̀daràn náà, èyí Lukman Yusuf, lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, nígbà tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá náà Yẹmisí Ọ̀pálọ́lá tó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ó ti wà ní akóló àwọn báyìí níbi tí àwọn ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀, tó sì ti ń jẹ́wọ́ pé lóòótọ́ ni, ṣùgbọ́n iṣẹ́ èṣù òní ó gba ọwọ́ òun ṣiṣẹ́ tó sì gba ọwọ́ òun dábìrà tí òun fi ti ìyá òun lulẹ̀ tí ó fi di ẹni àkọlẹ̀bò. Yẹmisí Ọ̀pálọ́lá ní ìwádìí tí ń lọ lọ́wọ́ báyìí tí àwọn ọlọ́pàá yóò sì tú iṣu dé ìsàlẹ̀ kòkò lórí ẹ̀sùn ìpànìyàn èyí tí wọ́n fi kan arákùnrin Lukman Yusuf Ọ̀dẹ́jọjú. Ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Èkìtì ti ní kí ọ̀dọ́kùnrin ẹni ọdún 22 kan lọ́ọ́ fi ṣòkòtò péńpé roko ọba fún ọdún 27 gbáko lórí ẹ̀sùn ìdígunjalè. Arákùnrin tí wọ́n fi ẹ̀sùn náà kàn tí wọ́n sì ní kí ó lọ́ọ́ fi ọgbà ẹ̀wọ̀n jura láti lọ́ọ́ mú sefcon àti fúláàtì tó wù ní ọgbà ẹ̀wọ̀n ní orúkọ rẹ̀ ń jẹ́ Dípọ̀ Fẹ́mi, èyí tí wọ́n ní wọ́n ọwọ́ tẹ̀ ní ọjọ́ 19 oṣù keje ọdún 2022 látàrí pé wọ́n fi ẹ̀sùn ìdígunjalè ìdàláfíà ìlú rú tí wọ́n fi kàn án ní ọdún 2022 yìí. Ó ní ẹni tó jẹ́ adájọ́ Blessing Ajílẹ̀yẹ ti ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkìtì tí ó ka ẹ̀sùn náà sí lẹ́sẹ̀ wípé ọwọ́ bá níbi tí ó ti lọ fọ́ ilé ìtajà àwọn ènìyàn mẹ́ta kan tí ó sì kó ọjà èyí tó lé ní bílíọ̀nù 20 tí ó sì jí kó sá lọ ṣáájú kí ọwọ́ tó tẹ̀. Ó wá ṣe ní àlàyé wípé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn yìí òní ó lòdì sí òfin àti ìlànà ìpínlẹ̀ Èkìtì, tí wọ́n sì ní kí ó lọ́ọ́ fi aṣọ péńpé kí ó lọ́ọ́ fi ro oko ọba fún odidi ọdún 27 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára. Lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí Abíọ́lá, ìjọba àpapọ̀ ti gbé ìgbésẹ̀ èyí tó láàmìlàaka lórí ọ̀rọ̀ náà ní ọjọ́ Ẹtì tí ń ṣe ọjọ́ 12 oṣù kẹrin ọdún tá a wà yìí. Ẹ ó rántí wípé Dúpẹ́ Onítìrí tí ń ṣe aya olóògbé Abíọ́lá Yún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ rí ni ó fi fọ́nrán kan léde sí ojú móhùnmáwòrán ayélujára níbi tó ti sọ wípé, tó ti ń kéde wípé kò sí ti ń jẹ́ Nàìjíríà mọ́, wá ọmọ Yorùbá àwọn ti dá orílẹ̀-èdè títí àwọn náà ní èyí tí ń ṣe Yorùbá Nation, tí ó sì ti ní kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire kí wọ́n jí gìrì, kí wọ́n jáde síta láti lọ́ọ́ máa rí àsíá Yorùbá Nation káàkiri gbogbo ilé ìjọba. Èyí ni ó fà á tí ó fi já sí pé ní ọjọ́ Àbámẹ́ta tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹrin, ọjọ́ kejì tí Dúpẹ́ Onítìrí sọ̀rọ̀ yìí, tí àwọn tí wọ́n pe ara wọn lọ́mọlẹ́yìn, tí wọ́n pe ara wọn ní ajìjàǹgbara Yorùbá Nation, tí wọ́n sì fi ṣọṣẹ́ ní sẹkítẹ́rìàtì ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àjẹkí lánàá ọmọkúlòní ní ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí wípé níṣe ni ó fẹ́ máa da omi àlàáfíà orílẹ̀-èdè rú, pàápàá jùlọ láti máa fi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò. Wọ́n wá ṣe ní àlàyé wípé ìjọba àpapọ̀ ó ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀sùn èyí tí wọ́n yóò fi kan Onítìrí gan wípé bóyá níṣe ni ó ń da omi àlàáfíà ìlú rú ni àbí ẹ̀sùn mìíràn èyí tó ní kìmí tí wọ́n yóò fi kàn, tí wọ́n yóò sì kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó ń wá, tí àwọn ìjọba ìlú tó wù kó lè wà ní orílẹ̀-èdè àgbáyé, tí wọ́n yóò sì ta kọ́sọ̀ rẹ̀ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Wàyí o, àwọn tó súnmọ́ ìjọba tí wọ́n bá iléeṣẹ́ Akéde Yorùbá sọ̀rọ̀, wọ́n ṣe ní àlàyé wípé Dúpẹ́ Onítìrí ni àwọn kò mọ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ń kéde ara rẹ̀ ní ajìjàǹgbara Yorùbá Nation. Wọ́n ní ṣùgbọ́n àwọn fi ọwọ́ lẹ́rán báyìí, àwọn tún wo ìgbésẹ̀ èyí tí yóò gbé tí àwọn yóò fi mọ irú ẹ̀sùn èyí tí àwọn yóò fi kàn án, tí wọ́n sì kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wá bí ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ìjọba ìlú yòówù kó lè wà, tí wọ́n sì takọ́sọ̀ rẹ̀ wá sí orílẹ̀‐èdè yìí láti wá gba ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àkókò yìí. Ẹ pàdé wa nígbà tá a tún máa mú ìròyìn míì wá àti àwọn ètò míì lórí ìkànnì Akéde Yorùbá TV News tẹ̀ wá yìí. Ẹ dákun, ẹ bá mi subscribe síbẹ̀ kí ẹ lè máa fi tiyín gbé tèmi náà ní àrùgẹ, kí ojú kó lè máa kà mí mọ́ ní gbogbo ìgbà. Ẹ ṣé, kò fẹ́ gbogbo ìgbà. Èdùmàrè kò ní dá yín ní agara. Èmi á sàn wá sówó, á sàn wá sọmọ, àtẹ̀kú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Orúkọ tèmi kò yí padà, àyànfẹ́ Elédùmarè yín ni. Ó dàbọ̀.